Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Inú mi dùn bẹ̀sẹ̀ ń pariwo fọ́nrán síta báyìí pé àwọn jẹgúdújẹrá náà bá ti gbé lọ́ba níjú kó ló bá wọn ìyá wọn lálùbáríkà o. Àwọn alálùbáríkà nìkan lọ bá ẹ má tún wá forí àmọ́ lọ́mọ tó lọ fágbọn tó bá ń wá rẹ̀mírẹ̀mí wọn sí 6 months kọ́mọ́là mẹ̀kúnnù kọ́ lọ ran ẹbí wọn lọ́wọ́ nítorí ara àwọn mẹ̀kúnnù lọ́wọ́ tó forí wọn fàgbọ́n tó ń gbẹ̀mí wọn ti tó. Ìyẹn lọ bí aláàkọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé èfé ní ìwà lówó ló bá ń rú. Àwọn èèyàn burúkú yìí, ó ti di ẹ̀jẹ̀ sí wọn lọ́rùn. Wọn lè stop wọn ti balẹ̀ jẹ́ gidi. Wàsíù, ẹ wo àlálà ń bẹ o, wàlálẹ̀ òsì ẹ̀já jọ máa wòran. Àṣírí kálukú máa tún kọ̀ọ̀kan. Àní àsìkò tá a wà yìí, àṣírí kálukú máa tún ní kọ̀ọ̀kan. Ẹni tó gbé ìbùrùkà tó lọ bá yí òru ọ̀bọ̀ ọ̀run wò wọ́n o, olùmọ̀ọ́mú sẹ́dá fẹ́yìn èèyàn tẹ́ ń sọ dáadáa all the time. Tí wọ́n máa ń ṣe ìpè kankan lórí yín, kò dá máa bá tún ṣẹ̀dá ló máa jẹ́ báwọn ọ̀tá yín.
Àmín.
Torí olóbùkún ló pọ̀ jù nínú àwọn èèyàn. Wọ́n lè sọ pé àwọn jọ ń lọ ni, wọ́n lè jọ máa lọ lọ àdé iná jọ máa lọ láwọn ọ̀tá. Àbí ẹyin náà ìwé náà lẹ̀ kẹfẹ́ náà kọ́ńsìn. Àwọn ìyá wọn tó ń lọ wọn ṣe dé tòrutòru sọ lè bọ́ síta mọ́. Wọ́n lè bọ́ síta mọ́. Èyí wọ́n ti fò ó sí o ti forí sọ́gi. Àbí sálẹ̀ pariwo àwọn ìyá wọn mọ́. Àwọn yẹn, àwọn ìyá wọn alálùbáríkà sẹ́lẹ̀ bọ́ síta mọ́ báyìí. Wọ́n ti ran wọn lóko dé tòrutòru. Lẹ́gbẹ̀rún ọ̀rọ̀.
Daddy.
Mo sì tí ajá tèmi wọn ti pa fún mi o. Wọ́n sì tí ajá tèmi wọn gbọ́ o, wọn ti pa ajá mi fún mi, mo sì tí ajá mi o. Ó dá mi lónìí.
Kò sọ́jà tó fẹ́ pa fún yín, daddy. A ti sọ gbogbo yẹn torí nǹkan tẹ́ sọ.
Àwọn olóyè kí wọ́n fáwọn ọmọ kú ju ọgbọ́n ní.
Nǹkan tẹ́ sọ ń gbà yẹn, nǹkan tẹ́ sọ ń gbà yẹn padà ṣẹ.
Bẹ́ẹ̀ ni ìkọ́ rẹ̀ kan ṣe tí ò ní dáríjì wọ́n.
Bẹ́ẹ̀ ni, daddy.
Sọ́mọ yẹn tó bẹ́lẹ̀ yẹn bá lọ́pàá ní wọ́n ní wọ́n burúkú tó wù yẹn ni. Àbọ̀yé mọ́ yẹn tó máa lọ pọ́ àṣẹ nígbà tó bá lọ ṣépè fún wọn. Ṣépè tó bá bá wá sá fún wọn yẹn lè rí padà. Láti sọ fún kálukú wà very very careful. Àní kálukú lọ kó bí agbẹ́ mọ́ wọ́n kọ́ lọ wà gidi. Bọ̀tá ọ̀kan wù tó àwọn bàjẹ́ láwùjọ tẹ́yìn kan dẹ̀ tẹ̀sẹ̀ wá máa fẹ́ máa yá sọ láti máa tún fòwú rán. Ṣùgbọ́n tó ìdúnmídùn ọmọ tó gbé síta yẹn gbẹ́yìn ọmọ yẹn náà bá yọ bíi ti Muyideen ọpọlọmọ yẹn ò yọ o, kò dẹ̀ pariwo dọ̀ lọ́wọ́ fún yín. Tẹ bá dẹ̀ fẹ́ràn lọ́wọ́ ẹsẹ̀ ìdíra lọ́wọ́ ni kò yẹ kẹ́ máa wá káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Pé tó wà ní Kùjé Correctional Center tó máa ń wáyàn kiri ní ẹ̀dá mi lóhùn. Àbọ̀ tún di visible ni la sọ pé àwọn people yìí ò lè stop tó ń ṣe. Bárabàrà yẹn ti wọ̀ ẹ̀jẹ̀ wọn. Alábàbà àràgó tí ó nation ìyá máa change ewu Kùjé nìsín láti máa tún di tí ó nation. To all this thing wọn lè stop. And I would like you people to continue vigilant. Kẹ́ máa bá mi expose wọn mainly all their atrocity. Láti ṣe sílẹ̀. They are too darkness. Wọ́n á bẹ̀rù ènìyàn. Wọ́n á dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Tó Ọlọ́run ló ṣẹ̀dá ènìyàn. Wọ́n ṣe bẹ́ẹ̀ tó kọrin mápá ni. I know, do you know who I know? Àwọn láàmọ̀ sí. Àbí? Do you know I know?
Túbú díẹ̀ sí i tí wàá mọ̀ pàlẹ́yé pé méjì àfi ní kẹ́ ẹ mọ̀gbẹ́ kó tọ́ ọ̀tá ayé jìn ayé má lọ bọ́ síbẹ̀ ńkọ́. Kídẹ̀ lẹ́sẹ̀ ìyàwó lẹ́gbàá ní àbọ̀kọ́ra yín lẹ́gbàá tẹ́bára yín tẹ́ tó tòròtòrò kẹ́ fi tọmọ jẹ́ ẹ̀yin òkú bẹ́ẹ̀ bá gbọ́ ẹ wò mí, wọ́n á ṣe èpè fún yín lè máa ṣe bẹ́ẹ̀. Ayẹjọ́ ní pé ń fẹnu lásán sọ̀rọ̀ pé à ẹ mo búra ìbúra ni tẹ́ ẹ bá ti gbọ́ ẹ forí ká sọ ọ̀dẹ ẹgbẹ́ àyọkù kájà á sọnù tẹ́ ẹ gbọ́ fún ọ̀dẹ mọ́. Kẹ́ lọ behave gidi. Nǹkan ẹ̀fẹ́ àràdá yèdè sí tó lórí Facebook yìí nígbà tí ń bára fi sórí burúkú bóyá ìbí ẹ̀fẹ̀ má parí pé méjì pé òótọ́ ọ̀lẹ̀ sí wà. Torí burúkú tí lójó yìí ti ń ṣe náà náà ṣe fẹ́ ṣagbára gbé fún yín. Làwọn tó jẹ́ pé 419 náà ṣe pọ̀ láwọn ọ̀dọ́ náà ṣe pọ̀ láwo. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ó yẹ kí mi yìí ti pọ̀ ti àwọn ẹgbẹ̀rún náà níná. Tí wọ́n kú gbé fáwọn náà àwọn náà sì lò ní. Kí ẹ lọ wà very careful kó tó burú jù báyìí lọ. Àwọn kan ayé wọn bàjẹ́, wọ́n sì tún máa lẹ́yìn náà. Yóò fẹ́ change padà ètò ìdẹ́yẹ sí àbọ̀ tí bá mẹ́bọ̀ sọ̀rọ̀. Kọ́ bá tún síta tẹ̀gbítẹ̀gbí tara ẹ̀. Kó nà wọ́n kò rí. If it is so power for them, let people know all these people that are doing all these devilish acts. Wọ́n àfẹ́ láwùjọ mọ́. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ àwọn èèyàn tọrọ owó ti tó kọ́ lọ wá ṣe. Ẹgbẹ́ ọ̀rọ̀.
Thank you, Daddy.
Àwọn ọ̀tọ̀ ti sọ sílẹ̀ kò ní tìbàjẹ́ lápẹ́ Ọlọ́run.
Àṣẹ, Daddy.
Wàá máa rọrùn sọ ní gbogbo ìgbà ni.
Àṣẹ, sir.
Bóṣù lílwà porí ẹ̀ níbi ibi ẹ̀ pa wọn tọmọtọmọ.
Àṣẹ.
Àjẹ lílwà porí ẹ̀ níbi ibi ẹ̀ pa wọn tọmọtọmọ.
Àṣẹ, Daddy.
Wọ́n ti jẹ járígbẹ̀jẹ̀ lónìí. Bàjẹ́ bá náà fẹ́ sẹ́yìn tìgbà tọmọtọmọ ibi ẹ̀ pa wọn lágbẹ́ Elédùmarè.
Àṣẹ.
Bó tó bá ronú kó wọn àti ẹ̀ ìgbà bá wọn tọmọtọmọ bẹ́ẹ̀ ló máa rí.
Àṣẹ, Daddy.
Àwọn tó bá ní ronú pé káàrin justice nípa owó kínní yìí wo ń dájọ́ tí wọ́n sì dàṣẹ́ bàbá tiẹ̀ lọ. tó ti gbọ́.
Thank you, Daddy. Thank you, Daddy.
Báwo.
Ẹ ṣé, Daddy. Ẹ ṣé, Daddy. A bá ṣe ràn call sí o. Tá a bá ṣì rí call sí o. Ọ̀rọ̀ yẹn dàbí pé kíní lára wọn. Ẹ̀ẹ́rí pọ́n ẹlòmíì. Àwọn sympathy tí ò sí ń bẹ̀ lẹ́lòmíì ló ń sunkún. Ah, mummy mi. Ó ń sunkún. Ah, kíní kan.
Hello, lẹ́gbàá.
Hello ma, ẹ kálẹ́ ma.
Ẹ kalẹ́ o.
Yes, ma.
Àkó ètò.
Yes, ma.
Àkó ètò. Àkó ètò.
Yes, ma. Yes.
Unfortunately, mo ń gbọ́ agbẹ́dẹ́gbẹ́yọ̀, mo ṣe gbọ́ tí sí tí section tí yín báyìí ni ẹ ti fẹ́ get off. Mo dẹ̀ gbọ́ tí bàbá Gaddafi ṣe sọ̀rọ̀ ń sìn.
Bẹ́ẹ̀ni.
Àgbà Ọlọ́run, àgbà máa pọ̀ lórí ilẹ̀ ní o.
Àmín, Àmín o.
Àní dínkù inú group wa yìí, Ọlọ́run máa wà pẹ̀lú wa.
Àmín.
Question ni mo fẹ́ béèrè o, ẹ má bínú, torí nígbà tẹ́ parí show lánàá, straight from the heart, wọ́n ṣàlàyé àwọn, wọ́n analyse the show tí girl yìí ṣe. Mi fẹ́ dárúkọ ẹ̀ because mi mọ rules nísìn. Ṣé àwọn èèyàn believe bí ọmọ yẹn ṣe wá sórí line tó ń sọ, "My daddy, my uncle, my mommy, I want to thank you, you're a good father," tó tún wá gbé adé lé lórí our president, President Bola Ahmed Tinubu? Ẹ jọ̀ọ́, ṣọ́mọ yìí rò bí bóyá tí aṣẹ́wé bá ń sọ̀rọ̀, àwọn wèrè ló ń gbọ́ ni? Because I don't understand. Àbí ọ̀rọ̀ tí mo sọ yé yín?
Ó yé mi wá.
Ṣé ọmọ yìí ń fi ẹ mọ bí tí irọ́ yẹn ká mi lára dé tí pé gèyí ń pa rárá mi dẹ̀ ń bù máa aṣọ mi kan lè sọ̀rọ̀ tó lọ́kọ̀ mi wà lálẹ́ náà pé why are you believing? Tí èèyàn bá ti ń believe irọ́ téèyàn ń pa, that person has gotten, ọmọ yẹn ti ní, ẹni náà ti ń believe ọ̀rọ̀ ara, ó ti ń believe irọ́ ara, and the moment you start believing your own lie to be truth, you've got psychological problems, serious one.
Uncle Yomi. Yes ma.
Mental, ọmọ yìí ní mental breakdown o.
Ṣe rí Ṣe rí gbogbo nǹkan tó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tọ́wọ́n tó jẹ́ pé wọ́n jọ ń tẹ̀léra wọn, tó bá jọ wá ń gbọ́ ń sìn, ó yẹ kí wọ́n ṣépè fúnra wọn ni.
Ọlọ́run.
Ṣe rí, ó ní nǹkan kan ní pé kò mọ ohun tóun bá ti sọ látàárọ̀, because ẹ mọ̀, ọ̀rọ̀ irọ́ ni ò máa ń dọ́gba.
Tó bá yẹ pé bí a ò tọ́, ó máa máa dọ́gba. Ohun tó sọ láàárọ̀ kò lè rántí lálẹ́. Ṣó ti yé yín?
And that's what I'm saying. That how can you be so confident to sit down and lie to us before August and come in August and tell us something else? This police PPRO that you caused his family and his children and he himself is not the person you are praising. Ah ah, kí ló dé? Ṣé ṣe yẹn ló pọ̀ tó yẹn ni? Ọmọ yìí wá mú àtàmọ́ mátàmọ́, kò wá mọ̀ nǹkan tó yẹ kó sọ mọ́ lánàá. So ẹnu tí ìgbín ẹ̀ fi bóríṣà, ó tún wá fi ń kólẹ̀ jẹ. Subhanallah, really? Má wò pé ọmọ yìí ó dé parọ́ parọ́ parọ́, ó ti ṣe pé nothing can happen. Èkó yẹn, oh, now Lagos, Nigeria. Ìwọ wá ní kẹ́ gbé Nàìjíríà ga. Ah. Kéèyàn ní problem o. Ọlọ́run lè gbà ọmọ yẹn ní, ó ní serious problem. Ọmọ yẹn ní major problem. Gbogbo orí tó dẹ̀ ń ṣẹ̀ tó ti ṣẹ̀, ìyá àbíjọ ò jẹ́ kó nísinmi. Those are the ones chasing her. Ṣé nǹkan tá a rí lórí tá a rí nígboro là ń sọ? Ètò ń jà lábẹ́lé gan, we don't know about it. For you to be so comfortable to sit down online and rant for so many minutes. Mo sọ fún yín, tí n bá ṣe pé straight from the heart ló ń sọ̀rọ̀ tí wọ́n analyse ọ̀rọ̀ gẹ̀ yẹn, ọmọ yẹn ń ṣe ni tí mo fẹ́ jókòó tí mo fẹ́ listen sí, because that would be an insult to my own person, to my own intelligence. Pé ọmọ yìí dẹ̀ jókòó comfortably, you sit on your garden house, ó dẹ̀ pa irọ́ tó tó yẹn, ó tún wá padà wá, ó tún wá parọ́ because my mommy, my daddy, me and mommy fún mi kíní kan kan kan. Àwọn wo ló ń listen sí ọmọ yìí tó ń fi ìpọ̀ ọmọ yìí wà alright?
Divide and rule ló fẹ́ lò. Ó fẹ́ ó fẹ́ lo ọgbọ́n àìrùmọ́kọ́rọ́ yìí dé ọ̀dọ̀ Fúnmi Beauty World.
Divide and Nǹkan tí mo ti fara sọ ni pé ṣé woman yẹn, because mo mọ̀ pé àfẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ justice for Olúṣọlá wa stand lórí, but mo mọ̀ wípé woman yẹn, wọn ò ní condescend so low láti jẹ́ kí ọmọ yìí tún penetrate wọn again. Ṣòye yín sìn?
Ó yé mi.
Láti jẹ́ kí ọmọ yìí tún penetrate wọn again, kó máa tún wá fẹ́ lò wọ́n láti gba face, because I think what she's trying to do is save face and have enough to say, "Well, I've gone back to apologize indirectly." You're just insulting that person more and more and more and more. You are insulting that person more and more and more and more. Lẹ́gbàá, mo bú yín ní kọ̀kọ̀. Mo wá jáde sí, mo ní Lẹ́gbàá is a very good person.
Àbí?
Is kinní kan, is my uncle. Why am I insulting? I'm insulting myself and I'm insulting you. Mo sọ fún yín pé à, bọ̀bọ̀ yẹn, orí Lẹ́gbàá yẹn ò pé, orí Lẹ́gbàá yẹn ò pé náà. Mo ní gan ni. Ọ̀rọ̀ tí wọ́n ó tiẹ̀ tí wọ́n yàtọ̀, mo dẹ̀ mo máa ní luck lọ́jọ́ kan, mo máa pè wọ́n ní show straight from the heart. Mo máa dog heart mi fún woman yẹn. That woman is, and she's calm and calculated and collective. Ó ṣàlàyé everything. Máa wò pé wọ́n mọ̀ yìí. Wọ́n dẹ̀ ń já irọ́ ẹ̀. Àwọn tó bá ń believe irọ́ ọgẹ́ yìí, alábòsí ní gbogbo wọn.
Ọmọ gbogbo ló mọ̀.
Ṣé yín sìn?
Gbogbo ló mọ̀.
Ah, tó.
Ṣó tó ṣe ṣó tó ṣe tó ṣe yẹn fúnra rẹ̀ gan-an, wọn gan mọ̀.
Mo ṣe ní kí n béèrè lọ́wọ́ yín o.
Ọkàn ní ọ̀hún lè sọ níbi pé ìwọ tó sọ wípé ọlọ́pàá ò pè ẹ́, ọlọ́pàá ò ṣe kínní, why tó fi wá sọ wípé ọlọ́pàá, gbogbo nǹkan tó ọlọ́pàá ṣe fún ẹ lọ right? So why tó fi change?
At the same time, ó ń sún ọlọ́pàá pé wọ́n mistreat ẹ̀, ó tún wá jáde again wípé wọ́n ṣe kọ́kọ́ fún ẹ, they treated you, they give you presidential treatment.
Ọ̀rọ̀ tí bàbá àbèjì tó sún ọlọ́pàá tó petition ọlọ́pàá náà fún, gbogbo ẹ̀ ló máa jáde. Ẹ máa wo ohun tó ń ṣẹlẹ̀.
Ah, ah,
Ẹ mọ̀ pé lórí ìbẹ̀rẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí pariwo ọlọ́pàá kiri tó ń lọ gbé àwọn salary report dìde. Salary report tó yẹ pé ìyẹn máa lana salary report wèrè o.
My brother, Ọlọ́run wà pẹ̀lú yín, torí ẹni tó bá ìbẹ̀rẹ̀ kọ́ lóníṣẹ́, ẹni tó bá dópin ni àdé ní bá wọnú àá ní bọ́ ogun lọ lágbára Ọlọ́run, máa borí ogun ni.
Àmín.
Because this is just mere wickedness. This is mere, mere wickedness in all angles, in all ramifications. This is all mere wickedness.
Lágbára.
Babalẹ́gbàá, mo máa sọ fún yín, bí n bá tiẹ̀ ṣàdúrà fún yín lórí fóònù, àṣírí yín á máa bó.
Sáà máa. Àmín mà, àmín mà.
Ẹnìkan rídìí olókun, ẹ̀rí kan rídìí ọlọ́sà o.
Àmín mà.
Ojú ò ní tì yín o.
Àmín mà.
Ẹ̀ ní tẹ́, ẹ̀ ní tí, ẹ̀ ní kánjú lọlé.
Àmín mà. Àmín. Àmín.
Gbogbo ẹni táwa ń gbọ́ yín, tá a nífẹ̀ẹ́ yín, Ojú ò ní tì wọ́n.
Àṣẹ o, àṣẹ o.
Wọn ò ní pè wá, wọn ò ní sá pè wá, wọn ò ní kánjú pè wá, àní kánjú lọlé lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín. Àmín o. Àmín, inshallah.
Àkérè oko délé nítorí
Inshallah.
Ilé làbọ̀ sinmi oko. My brother, it shall be well with you.
Amen. You too, Àmín mà.
Ẹ máa lọ rí, ẹ máa ń bọ̀ rí o. Iṣẹ́ tẹ̀ ń ṣe, lágbára Ọlọ́run, Ògún ò ní fẹ́ jẹ yín wẹ̀ o.
Àmín o, àmín.
Agbára Ọlọ́run.
Àtẹ̀yìn náà. Àmín mà.
Agbára Ọlọ́run.
Àmín mà.
Ó dàárọ̀, my darling brother.
Ó dàárọ̀ mà. Ó dàárọ̀ mà.
Bye bye.
Bye bye ma. Amen. Thank you ma. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin sister wa, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín o. Àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun. A sì ní ààyè láti gba ìpè bíi mélòó díẹ̀ sí i. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tí àwọn èèyàn ti rí lórí ìkànnì yìí tó fi di pé wọ́n ní tó bá dé orí Olúfimọ́, wọ́n máa ń fi mọ́ ni ládùúrú àwọn bí wọ́n ti ṣe manipulate àwọn èèyàn tó èrí pé manipulation àsìkò yìí kò ṣiṣẹ́. Tó bá jẹ́ kó ṣiṣẹ́ ni nírú wákàtí tá a wà yìí, àá ìlú á ti máa mi. Ẹ wo ohun tó ṣe fún àwọn ọlọ́pàá, ẹ wo bí wọ́n ṣe blog ọmọ ọlọ́pàá, ọ blog ìyàwó ọlọ́pàá tí ó bá wọn sórí Facebook. Nǹkan tí wọ́n máa fi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tí wọ́n máa fi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ òun nìyẹn. Now ó wá ti rí pé gbogbo àwọn nǹkan tí olójú dúdú gan ṣe, ó mọ̀ pé ó padà kó òun bá ni. Ilé ayé yìí ó ní agbára o. Ilé ayé yìí ó ní agbára. Àwọn kan dẹ̀ tún sì ń sọ wípé ohun tó ń sọ yẹn tòótọ́ ni, lẹ́yìn tí wọ́n ti mọ òótọ́ ọ̀rọ̀, lẹ́ni tí wọ́n ti mọ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ó nágbára. Hello, hello, mummy.
Ẹ kálẹ́ sà ọ́.
Ẹ kálẹ́ mà.
Ẹ kú ètò, ẹ kálẹ́ gbogbo ilé.
Yes, ma. Yes.
Ẹ jọ bá lẹ́gbàá.
Ma.
Wọ́n ní gbogbo nǹkan tó máa ń ṣe nílé ayé yìí, ká máa fura o. Tó ti yẹ ń sìn. And láti ìgbà tó ti ṣe ṣòkan tẹ dá kan ṣe lọ́wọ́ ọ̀sán yìí, ọkàn mi ò ṣù sọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́. Jẹ́ kí n pùtẹ̀ bó ṣe máa yé yín. Ṣebí tí èèyàn bá wà nínú wàhálà kan, tí wàhálà yẹn ò tí ì yanjú, tí ọmọ yìí dẹ̀ mọ irú nǹkan tó kó òun sínú wàhálà yẹn, ẹ jọ̀ọ́, as a sane human being tí gbogbo wa jẹ́, ẹ jẹ́ ká jọ fojú wò ó. Ṣé èèyàn tún máa tún ti ara bọ irú wàhálà yẹn again tí ò tí ì yọ nínú ìkànnì? Nǹkan tí mo try láti sọ in essence, a sọ wípé Dorcas gbé ìyá àbèjì orí ẹ̀dẹ, ó lóun fẹ́ ṣe fún ó ṣe fún tán, ó já síkú fún obìnrin yẹn torí kò tiẹ̀ ṣoore kankan fún, kò tọ́jú ẹ̀. Now lẹ́yìn tó ṣe tó ń sìn yìí, gbogbo ọ̀nà tó fi máa gba àwọn ìbejì yẹn sọ́dọ̀ wọn láti gbọ́ pé wọ́n jà fitafita lórí ẹ̀. Now ẹ̀sùn tó fi kọ́ Dorcas kò tí ì bọ́ nínú ẹ̀. Bó ṣe máa kúrò ní Naija kò tí ì rí, tọ́lọ́run òdèdè jẹ́ kó rí. Now Jobotula, wọ́n nìyẹn náà wà nínú àhámọ́ ọlọ́pàá. Ẹ jọ balẹ̀ gbà ó ń ṣe mí ní kàyéfì láti ọ̀sán yẹn. Kí ló wà nídìí ọ̀rọ̀ yìí tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ ìkókó tí kò bá jẹ́ Jobotula ló kò ní mọ̀ pé Jobotula kan ló pòsì kìíní yẹn?
No, kò ń ṣòun.
Iṣẹ́ ọwọ́ àárín Dorcas àti manager ni. Now tí ó bá jẹ́ pé this is the type of case tó gbé wọn dé situation tó wà sí i, kí ló fún wọn ní guts? Kí ló fún wọn ní morale? Kí ló lùlù máa jó lọ? Kò sí nǹkan kan fún wọn lábẹ́lẹ̀ tí wọ́n tún máa mú wọn tún sáré take on another case. Why case ọlọ́mọ oníkánsà wà ní Naija, àwọn tó ọ̀rọ̀ owó school san wà, àwọn tó máa kú tèmi tọ̀la tó ní ìdówó hospital bills wà. Why? Kí ni wọ́n ń fi ọmọ ṣe? Náà balẹ̀gbà ibi tí màá jẹ́ ká fi ojú sí, there is something going on all over the world now. It is not limited to Africa or diaspora alone. Mi ní fẹ́ fi òyìnbó pè But màá ṣàlàyé Yorùbá tó máa fi yé wa. Ṣe rí ká jínigbé níbi ibì kan, ká wá lọ ta ẹni yẹn sí ibòmíì, it's a big business, as in big business gidi ní ìlú òyìnbó. Ìlú òyìnbó ti sọ fún yín, kò kí ń ṣe àwọn pẹ́pẹ́ lẹ máa rí nídìí ẹ̀, ẹ̀ lè rẹ́ni tí bí ń pa nídìí ẹ̀ o. Àwọn olówó Amẹ́ríkà gidi, as in tó ní orúkọ gidi, wọ́n ṣe on the ground. They are doing it. Ẹni tó bá ṣe research ẹ̀ dáadáa dáadáa, tí ó bá mọ̀ nípa pé ká gbéyàn láti bí irú Nàìjíríà, ká gbé lọ sílùú Ghana, kọ́ lọ tà sàn, they will know that it's a big business and it's happening in Africa too.
Ó ń ṣe ṣebí ibi tá a wà yìí, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà.
Ibẹ̀ lẹ ti máa rí àwọn baby factory yá irú ọ̀dọ̀ yìí yẹn, bàbá lẹ́gbàá.
Ó wà, kò ṣe pé.
Àwọn ọmọbìnrin tó dúró dáadáa, tó sọ dáadáa, wọ́n máa gbé lábẹ́lẹ̀, wọ́n máa wọ́n ṣe máa ń gbé wọn, wọ́n máa gbé wọn láti point A lọ sí point B, tó máa fi wọ́n ṣe ìwọ̀fà fáwọn olówó yẹn, tó máa fi wọ́n ṣe ní ìbálòpọ̀.
Ó ti yé mi.
Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn tó ti yé yín sìn.
Ó yé mi.
So ẹ jẹ́ ká mo ọ̀rọ̀ yìí, ó fẹ́ pé báwa ojú táwa gan fi ń wò ọ̀rọ̀ yìí, ó fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Kí ni wọ́n irin wọ́n fa ọmọ yìí sí iṣẹ́?
Ó jù.
Kí ló ń ṣe? Because ó bá fún èmi o, ó bá fún mi ní ọ̀sán ìgbà tí mo rí another story on that their page pé because ọ̀rọ̀ ọmọ tó gbé síta yẹn, I think this girl has been in the news for the past 3 weeks, and nǹkan kan tó ṣe ọkọ̀ put me off ever since I've been seeing that girl on TikTok was like pé okay, irú the kind of life she was leading, and fine, mo dẹ̀ ń gbọ́ pọ̀ sọ báwọn èèyàn ti ń help ẹ̀. Ok, ṣé irú wa kàn ẹ jọ, kí ló fẹ́ ṣe? Ṣé ọmọ owó ẹ̀ náà tún fẹ́ gbà ni, àbí irú yẹn náà fi pa àwọn lè redeem, as in èèyàn tó ti ń fa sìgá, tó ń fa gbó, tó ń fa gbogbo ẹ̀? Because I just don't get it. Kí ni àwọn people yìí ní ṣe? Why ọ̀rọ̀ ọlọ́mọ? So ọ̀rọ̀ yìí gba ìfura ọ̀, bàbá lẹ́gbàá.
Ó gbà fura.
Ó gba ìfura, ó dẹ̀ gba àròjinlẹ̀ gidigidigidi gan. Dẹ́ẹ́dẹ́ mọ̀ pé a ti ń sọ, àwọn àgbàlagbà ìwá náà ti ń sọ pé ẹni tó dúró ti òkété yìí pé àní tó bá kọ pé kóun ná apá àti ẹsẹ̀ wọn síbẹ̀, òun ready. Oore kí ni òkété ṣe fún? Oore kí ni? No, bàbá lẹ́gbàá, because Ọlọ́run ní jẹ́ ká rí dààmú. Wọ́n wá sọ pé à èmi tí mò ń sọ̀rọ̀ yìí sí òun kọ́kọ́ ṣẹlẹ̀ o. Bàbá lẹ́gbàá wá sọ pé gbogbo life savings òun lòún fẹ́ náà sí. Bàbá lẹ́gbàá ṣàlóore tí mo ṣe fún yín. Á níbi tá a ti jọ rìn dé, á lóore tá a ti jọ ṣe fúnra wa tí ẹ fi máa fi ṣe irú àdúró tì yẹn fún mi. So ẹ jẹ́ ká rò dáadáa o, because ó yà mí lẹ́nu gan-an ni gan. I was shocked wípé this thing is still going on, and really you were going to like pick up another case of something of such nature. Ah, ìbálẹ̀gbà ó gbà ká fura. Nǹkan tí mo fẹ́ ṣe pẹ̀lú wọn sà, ẹ ṣe.
Ẹ má bínú. Ṣe gbọ́, ẹ wo ọ̀rọ̀ tí mọ́mì wa sọ kalẹ̀. Ẹ wo àwọn ọ̀rọ̀ tí mọ́mì wa sọ kalẹ̀ yìí. Good evening, Yusuf Ula Karim. Good evening, my brother. Ẹ wo ọ̀rọ̀ tí mọ́mì wa sọ kalẹ̀ yìí. Ẹ wo ọ̀rọ̀ tá a náà tún sọ lẹ́nìí náà, bí mo ṣe gbọ́rọ̀ yẹn tá a wá gbé kalẹ̀. Ẹ wo ọ̀rọ̀ tí mọ́mì wa náà sọ. Ẹ rí wípé ó dàbí wípé ó ní ọwọ́ nǹkan kan tàbí nǹkan kan nínú. Hello, hello, ẹ kálẹ́ o. Yes, ma.
Mo fẹ́ kí ọ̀rọ̀ tí àwọn ọmọ mi yẹn sọ kẹ́yìn ni.
Thank you, ma.
Ṣé rí nǹkan tó ń ṣe òkété ni pé ẹni tó náà lè gba 12 lọ́rọ̀ ẹ̀ tó ní kò sí kankan tó kàn tó bá òun bẹ̀. Nǹkan tó jó wà lábẹ́ aṣọ. Gbogbo ètò ń ṣe yẹ ó ti mọ́ lára ni. Tó ti yé yí láti máa ṣe bẹ́ẹ̀ pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Mẹ́wàá mẹ́wàá ń jó lábẹ́ aṣọ dẹ́ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣé nǹkan tí mo sọ So, hello.
Ó ń yé wa, mà. Hello, and dá ilé mọ́ mi.
Yeah, káwọn èèyàn máa ń dẹ̀. Ẹnu tó lélélélé tó fi bá rẹ̀ níbi tó bá rẹ̀ nìyẹn. So kò dẹ̀ ní bọ́m̀bẹ̀. Káwọn èèyàn ní sùúrù, kọ́kọ́ kọ́kọ́ farabalẹ̀ kọ́ máa wò. Gbogbo ẹnu tó lé kílé tí ò máa bọ̀ ní London.
Thank you.
Ẹni tó bá ti ń gbèlú òyìnbó, bó bá mísì ọjọ́ kan tó yẹ kó padà sílùú òyìnbó, tó padà sí, ó mọ nǹkan tójú ẹ̀ máa rí. Ó máa dàbẹ́ ń pò ti lọ́dún 10 ń bẹ̀ ni. So àwọn ọlọ́pàá mọ nǹkan tó ń ṣe. Gbogbo ìpínlẹ̀ ló ń gbé fún mi Beauty World mọ́ra yẹn. Gbogbo mọ́ra ni gbogbo èèyàn ti mọ nǹkan tó ń ṣe, ó ti mọ lára. So iṣẹ́ fẹ́ kó bọ́ta kó wá ṣe bẹ́ẹ̀ pé ara ń dùn òun ni. Ó máa fakọgbé náà ni, ṣakọgbàyà. So òun ló mọ nǹkan tó jù ẹ̀ ti rí níbi tó wà yẹn. So kọ́ má dà lò àti àwọn ọmọ tó tún lọ ń gbé tó lọ ń ṣe kò ẹ gbogbo nǹkan tó lè ṣe náà ni awareness tẹ̀ ń ṣe yẹn.
Thank you, ma.
Irú ọmọ tó lọ gbé sórí pinní kò ń fẹ́ wá gbowó, mo mọ̀ pé lọ́tà àwọn èèyàn á ti get in touch pẹ̀lú ọmọ yẹn bẹ́ẹ̀. Tí èṣù bá fẹ́ ṣe ọmọ yẹn náà, kó lọ bá wọ́n ti sọ pé nǹkan tó èṣù máa jẹ, èṣù mìíràn máa ṣe ni. Ṣé ẹ ti understand?
Bẹ́ẹ̀ni.
So ẹni tó bá ti lọ bá, tí ò bá ti gbọ́n lórí ìkànnì, kò lè gbọ́n mọ́. So kò sí nǹkan tí èèyàn lè ṣe sí ju pé bẹ́ẹ̀ ṣe ń ṣe awareness yẹn náà kọ́ máa ṣe lọ. Ẹni tó bá ti lọ bá, tó gbọ́mọ dání, tó lọ bá, tó yẹ kọ́ ló torí ẹni náà gbà bọ̀dì, wàhálà ti ẹ̀ nìyẹn. Orí àwọn ọmọ tí wò ní gbà bọ̀dì káde bá kìlọ̀ fáwọn ọmọ wa náà.
Àṣẹ o. Àṣẹ o.
So kò sí nǹkan tá a lè ṣe ju pé bẹ́ẹ̀ ṣe ń ṣe awareness yẹn náà lọ.
Thank you, mommy.
So yeah, bye.
Ẹ ṣé mà. Ẹ rí i pé àwọn èèyàn wọ́n ń gbọ́rọ̀ wá yé, ọ̀rọ̀ wa ó ń yí àwọn èèyàn dáradára, ó ń yí àwọn ènìyàn dáradára. Kọ́lọ́run ṣàánú ẹ̀rọ tó bá tó sì fẹ́ pè ká tó pa chat wa yìí. Last caller, you have spoke well, thank you. Ká tó pa chat wa, ẹ̀ rí wípé àwọn èèyàn, gbogbo èèyàn, ẹnu àwọn èèyàn ti kò. Àwọn èèyàn gan ti ń wò wípé kí ni tó ń ṣẹlẹ̀. In fact, ó yẹ kí ọ̀rọ̀ yìí gan, tó bá tẹ̀ sọ wípé wọ́n ń ṣe nǹkan bí irú nǹkan báyìí, ó yẹ kó máa wá ní bòńkẹ́lẹ́ bòńkẹ́lẹ́ ni. But irú eléyìí ń sìn, ó ti wá di kinní. Ṣé ẹ róun fún ara ẹ̀ gan, ó ti sọ di nǹkan míì. Irinṣẹ́ aburú, Ọlọ́run má fi wá ṣe irinṣẹ́ aburú. Ọlọ́run má fi wá ṣe irinṣẹ́ aburú. Nǹkan míì ti wọ̀ ọ́, kò mọ ohun tó ń ṣe mọ́ bó ṣe wà yẹn. Ẹ wojú ẹ̀, ẹ wojú ẹ̀ ní tó ṣe ṣó. Gbogbo yín náà ẹ lè rí wípé nǹkan ti ṣe. Nǹkan ti ṣe. Ẹ ṣàlàyé gbogbo àwọn tọ́nà ti ràn lọ́wọ́. Afẹ́fẹ́ lásán lẹ́kàn ń gbọ́ fígọ̀ owó, pépà lásán ló ń kó lé wọn lọ́wọ́. Tó bá jẹ́ pé owó gidi ló ń kó lé wọn lọ́wọ́, tó bá jẹ́ wípé ajé gidi ló ń kó lé wọn lọ́wọ́, Fọlá, ó yẹ kí Fọlá ti máa ṣe kíni, kí Fọlá náà ti máa ràn yàn lọ́wọ́. Tó bá jẹ́ pé ajé gidi ló ń kó léèyàn lọ́wọ́ ni, ó yẹ kí òkété fúnra rẹ̀, kò yẹ kó bára ẹ̀ ní Nàìjíríà. Àná sì máa ta àkàrà àti ọ̀jọ̀jọ̀. Tó bá jẹ́ pé owó ajé ni wọ́n ń kó lé wọn lọ́wọ́, ìyá àbèjì á dé hospital. Nínú gbogbo bí ìyá àbèjì ṣe wà lọ́dọ̀ wọn, àgbọ́ bí tọ́ náà ti gbé lọ hospital rí. Ọmọ ń ṣe òjòjò, ọmọ ń ṣe gbá, ó ń ṣe àwo ni. Ìyá àbèjì ò dé hospital kó lọ fún check up. Daddy, Jòbótúlà wà ní Kùjé. Mo rò pé ẹ ti gbọ́ ni, daddy. Kùjé ni Jòbótúlà wà. Kùjé ló wà, daddy. Daddy wa Kẹ́hìndé Abóríṣàdé, Kùjé ló wà. Kùjé ni péèjì ẹ̀ tó gbé tó ń fi ń ṣe kinní yẹn, ọtútù fẹ́ lò yẹn ni, because ó mọ̀ pé tóun bá bẹ̀rẹ̀ sí fi péèjì òun ṣe kinní yẹn, àwọn èèyàn àwọn ẹ wo ìgbà tí ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, kẹ́ ẹ lè mọ̀ wípé ó ní nǹkan tí wọ́n tó ṣe máa ń twist ọpọlọ èèyàn. Nígbà tí ọ̀rọ̀ ìyá àbèjì bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, Ìkan nínú àwọn ẹrú ẹ̀ ṣe show, ọwọ́ alẹ́ nìkan pè síbẹ̀ ń pé òun nídìí ìrànlọ́wọ́, kọ́ lè máa sọ wípé ìrànlọ́wọ́ wọ́n help àwọn ènìyàn. Ló bá náà tó fẹ́ ràn ènìyàn lọ́wọ́ làwa ṣe gbàtà máa ṣe chat tá máa tún sọ lọ́ yí padà wípé ṣó yẹ kẹ́niyẹn gan tiẹ̀ lè pè padà nígbà tó ní ẹni pé ẹni tó ń ràn yàn lọ́wọ́ gan wà nínú ìṣòro, ṣó yẹ kó lè pè sórí kíní ẹ pé òun nídìí ìrànlọ́wọ́? Kẹ́ ẹ lè mọ ibi tí kíní yẹn ó dàbí pé a ti dig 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 dig, a ti wá fẹ́ ojú, a ti kan ojú egbò gangan. Gbogbo ohun tó fi ń pamọ́ látọjọ́ tó ti pẹ́, a ti kàn án. Mọ̀mí Mariam Prince, a ti ṣe kí ni, a ti kàn án. Ẹ̀yin náà ẹ máa wò, ẹ wo bí gbogbo nǹkan ṣe rí níbi 3 years, bí 5 years sígbà táwa yìí. Olówó àdánwò kan á wá máa dà wá láàmú, àwa tá a jẹ́ ọmọ Yorùbá, torí wọ́n ti mọ̀ wípé ẹnu wa kì í kò tó ọ̀rọ̀ owó bá ti wọ̀. Ọ̀fìn wa ń dàrin wa rú. Àwọn ọlọ́pàá tó wá sọ wípé ẹ wá, ẹ ká bá yín yanjú ọ̀rọ̀ yìí, ó mú wọn, ó gbé wọn lọ ilé ẹjọ́. Òun náà máa gba owó lọ́wọ́ wọn, òun náà máa gbowó lọ́wọ́ Lizzy Anjorin, òun náà máa gbowó lọ́wọ́ ọba ńlá, òun náà máa gbowó lọ́wọ́ Ṣíbí Àbíkẹ́ àti Nigeria Police. Ta lẹ wá rò pé ó máa san owó fún èèyàn kan báyìí? Ta lẹ rò pé ó máa san owó fún èèyàn kan báyìí? Ẹ fún wa ní star o, ẹ fún wa ní star o, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. A máa tó lọ sùn. Bàbá Lẹ́gbà, thanks for your support. Thank you, Yusuf Ilakarim. Thank you, my brother. Ẹ wo gbogbo dàbàrú dàbàrú tí wọ́n ti ń dàbàrú tó ò jẹ́ ká lójútùú. Now láṣẹ̀ṣẹ̀ wá rí wípé ọwọ́ ìyá àjẹ́rìíwáyà wà ń bẹ̀ plain plain. Ẹ tiẹ̀ máa dúpẹ́ sẹ̀, because ó sì ń ya èmi ní ẹnu wípé kí ni ẹni tí gbogbo ayé mọ̀ sí millionaire, billionaire, kí ló ń wá irú Lẹ́gbàá tó jẹ́ local man ni, kí ló ń wá fún? Kẹ́ ẹ lè mọ àwọn nǹkan táwọn aráàbí yìí ń ṣe ní ìkọ̀kọ̀. Ẹ wá imagine ká ní mi ò ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n fún mi lówó lẹ́yìn, àìsàn àwa máa bẹ̀rẹ̀ sí í ṣe olúwa ẹ̀. Bá àìsàn ò ṣe ọ̀tá olúwa ẹ̀, nǹkan mi àṣẹ ọ̀tá olúwa ẹ̀. Ẹ̀ẹ̀kan gbọ́ pé ọ̀tá olúwa ẹ̀ ṣe hẹn ni, kí ọ̀tá mi ṣe hẹn nísìnyí, kí kéèyàn kankan máa lo ọ̀tá mi, ó sàn ju wípé kéèyàn kan lo ọ̀tá mi, kéèyàn lọ gbowó aburú lọ. Tí èèyàn lọ ṣe kí ni, téèyàn lọ gba owó aburú. Àwọn ìròyìn ń jáde níbẹ̀ yẹn náà wípé èèyàn kan wà lẹ́yìn ẹ̀ tó ní kinní tó ń ná bastard money. Ẹ jọ, gbogbo owó tó ti wá ná pátápátá yìí, kí ló fẹ́ jẹ́ gain? Mo fẹ́ sọ nǹkan kan fún wa gẹ́gẹ́ bí àwọn bàbá wa, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ ẹ wà lórí kinní yìí. Ṣé ẹ rí àwọn olówó sàkàsàkà búlà yẹn? Àti sọ ọ̀nà pé gba tó fi ń wá owó yẹn. Àwọn kan wà tó jẹ́ pé owó tí sàkàsàkà búlà tó bá gbé wá lójúmọ́, ó gbọ́dọ̀ ná tán. Àwọn kan wà, o ò lè fi owó yẹn, o ò gbọ́dọ̀ fi ṣe ẹbí ẹ lóore. Inú àwọn tó jẹ́ pé wọn ò lè fi owó wọn ṣe ẹbí wọn lóore ni àwọn ẹni wọ̀nyí wà. Ní àwọn àjẹ́rìíwáyà no network, inú wọn ló wà. Ẹ béèrè tẹ́ ẹ bá fẹ́, tẹ́yìn olórí burúkú wèrè wọn yẹn, ẹ̀yin wèrè mùmú followers, tẹ́ ẹ bá fẹ́ sòótọ́, ẹ challenge àjẹ́rìíwáyà tọ̀gá yín wípé kí ló dé Tẹ́ni tó ń fún yín lówó yìí, ẹ fẹ́ rí ẹbí méjì, tẹ́ ẹ bá tiẹ̀ rí bíi mẹ́fà, kó na owó yẹn sí lójú yín, kó má lọ gbé ẹbí ẹlẹ́bí wá o, kó na owó yẹn sí lójú yín. Ẹni tí ó gbọ́dọ̀ ṣe ẹbí ẹ̀ owó yẹn, ó gbọ́dọ̀ fi ṣe ẹbí wọn lóore. Tó bá dán wò nǹkan làálàá lu. Jálá ṣé kí ni làálàá lu. Ó yẹ kí gbogbo àtijọ́ one plus one papọ̀. Ẹ̀ rí i pé ohun tí wọ́n fi ń wá gbá wa náà ni wípé ó dẹ̀ help èèyàn ní o. Help kọ́, èwo ni àbọ̀rọ̀ help débi wípé òfò tún máa ṣe èèyàn tẹ́ help. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, oorun re la máa sùn. Ah, dàpọ̀ àṣẹ rékọ́ọ̀lù àrékọ́ọ̀lù gbà. Hello, hello. Ẹ kálẹ́ mà. Yes ma.
What I was thinking, ẹ má jẹ́ kí mọ́mì tó ń sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan yẹn wọ́n trigger nǹkan kan. À ń fi ojú ọmọ yìí stubborn, ó stubborn, kò ń back down, ó fẹ́ bá ọmọ yìí ti tọwọ́ bọ̀ nǹkan tó ju ẹlẹ́dàá ẹ̀ lọ. Ritualist ni Dorcas ọmọ Adéyínká. If you look at it this way, ṣé àwọn tó rán níṣẹ́ ṣàfẹ́ sọ pé wọ́n kéré nínú ayé wọn lówó tó lè fi máa jẹun ni? Wọ́n lówó tó lè fún tó lè fi máa jẹun náà, tó lè wà òkè, tó lè pay ẹ̀ off. Owó wà lọ́wọ́ wọn náà, wọ́n lè fún un tó dẹ̀ lè fi wà òkè tí ò ní ṣe oníbàárà. Ó tún ti fẹ́ mú ẹlòmíì lálẹ́ yìí o. Ọlọ́run ló ní kẹsà awareness o. Ọmọ yìí, human being trafficker ni ọmọ yìí. Àwọn ọmọ kékeré ni wọ́n ń lò. Lizzy ń sọ kinní kan láti bí ọdún 2 sẹ́yìn, gbogbo wa rò pé wèrè ni, alásọjù ni. Ó ní wọ́n máa mú ìyá wọn á pa, wọ́n á fi àwọn ọmọ tọrọ bára. Wọ́n tún ti fẹ́ mẹ́lò Dorcas, tún ti fẹ́ mẹ́lò mi o. Wọn ò dẹ́ ń lọ sọ́dọ̀ tí orí wọn bá pé àwọn bíi Fọlá Fẹyínmúṣu. Olórí yẹn ló fi sunkún wá pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ìyá àbèjì lọ ti ni wọ́n ti yọ ẹsẹ̀ yìí, ó ti wà nù sàárè báyìí o. Eléyìí tó tún dàbí ẹni pé ó rẹ̀ díẹ̀. Dorcas, àwọn èèyàn kún rí Facebook tán lọ́mọ o. Dorcas ò ní lọ ṣoore fún wọn o. Màmá tó ṣe sọ̀rọ̀ tán bíi 5 minutes ago, wọ́n tún jà nǹkan kan lọ́pọ̀lọ́ mi. I'm like, this is not normal anymore. Ọmọ yìí belong to a group of people. Òun ló ń supply wọn ní destiny àwọn ọmọ ọlọ́mọ. Dorcas ló ń supply wọn ní destiny àwọn ọmọ kéékèèké tí wọ́n fi ń rìn ní agbára òkùnkùn wọn. Kò sí eré ń bẹ̀. This is serious. Because ṣàfẹ́ sọ pé àwọn tó rán níṣẹ́, ìyá tẹ́kìbà, ṣàfẹ́ sọ pé kò ní owó tó lè fún Dorcas pé, you know what, mi ìfẹ́ fún wàhálà mọ́, lọ máa ṣe. Òun ló ń supply. Òun kò dẹ̀ mọ́ṣẹ́ tó ń ṣe. Irinṣẹ́ ẹrú ọwá ni, òun kò mọ́ṣẹ́ tó ń ṣe. Ó ti tara bọ́, kò lè jáde mọ́ wọn bí ìyá ẹ̀rẹ́. Everybody need to be alert. Any charity tó bá ṣe lórí Facebook yìí tó bá look funny, a máa lé ìyá ẹ̀ lórí. Ẹ wo ibi tó gbà wọlé, ó lọ sá pamọ́ sí ọ̀dọ̀ àlùjọ tí ìyẹn wà ń ká ló lọ́wọ́. Wá ní ìwọ̀n ń ṣoore. Àlùjọ tó fẹ́ tọrọ owó, kí ló dé ká gbọ́ ohun ẹ̀?
Àbí?
Happy weekend, happy weekend láti bí ọjọ́ 5 tó ti wà ń bẹ̀.
Àbí?
Ẹ mọ̀ ṣe lórí o. Tẹ bá ti ń sùn lórí Facebook yìí, wọ́n ti sọ tipẹ́, olójú dúdú ló kọ́kọ́ sọ kí gbogbo àwọn yòókù tó máa sọ wípé Facebook yìí ó ti di àfagbára wọ̀ ìjọba ọ̀run ni. Dorcas wà nínú ẹgbẹ́ òkùnkùn, ó ti wọ́ tán. Ó tó mọ̀ ipò ti wà too late. Ó tún ti rí ọmọ mi tó tún fresh, wọ́n tún ti fẹ́ supply ọmọ lọ́mọ o. Ó lọ sá pamọ́ sí péjì mi tòró mọ̀ pé lórí péjì òun wọ́n máa gbẹ́nu bò òun ni láyọ̀ òní jẹ́ kó gbádùn. Ẹ wo ibi tó fẹ́ gbà wọlé. Dorcas, lady yẹn ò gbọ́dọ̀ kú o.
Gbogbo ayé ló ń gbọ́ o. Kò gbọ́dọ̀ kú, a gbọ́dọ̀ fi ṣàwátì o. Kò bẹ́ẹ̀ lówó fi ilẹ̀ lẹ̀. Bó ṣe máa jẹ, bó ṣe máa mú, Ọlọ́run á ṣe, kò sẹ́ni tó ràn iṣẹ́. Next door, ṣebí wọn náà bí kan, ṣebí kan wà lọ́wọ́ ẹ̀, ó máa kú, ó máa yè, ó ní síkúsẹ̀, kò ní síkúsẹ̀, ó dẹ̀ fi tiẹ̀ náà tọrọ. Kó kúkú mọ̀ kó wáyé lásán. Àbúrò ẹ̀ Margaret náà bímọ, wọ́n pọ̀ ní ẹbí yín náà. Kí ló dé tó máa fi àwọn ẹbí ẹ̀ tọrọ? Ṣé ti yó ni?
Ìyá ìbejì tó
Ó pọ̀ ní ẹbí yín náà, kí ló dé tó wá
ìyá ìbejì tó kú tó lè tó o tó túfọ̀ ẹ̀ ẹ pamọ́ra ni.
Bó ṣe ń gé ìyá ìyá ẹ lọ́wọ́ ló ń bọ̀rù ká. Ikọ́ wà nílẹ̀, à ń jẹ́ lọ́wọ́. Níbo ló kú sí? Báwo wọ́n ṣe fẹ́ sin? Ó tún ti lọ rọjú mọ́gò mi, wọ́n ọmọ yìí ò lọ́rọ̀ gbọ́. Àṣírí ẹ̀ dẹ̀ máa tú, àṣírí ẹ̀ máa tú. Mú ọmọ ẹyọ kan ṣoṣo, bóyá wọ́n ló bí, bóyá wọ́n kọ́ ló bí, lọ sọ́dọ̀ àbúrò ẹ̀ Margaret àbí Margaret kẹ lọ Margaret pọ̀, kó o gbọ́ ọmọ ẹ̀, kó fi ṣe ritual. Kó o lè fi anybody ṣe ritual lórí kìíní mọ́. This is serious. Òun ló ń supply wọn ní destiny àwọn ọmọ ọlọ́mọ. Ìwọ ló ń supply àwọn ìyá tẹ́kìbà gbogbo wọn, torí pé yẹn tiẹ̀ ti wà lẹ́nu kú ná, ó yẹ kó ti lọ sí pé ìwọ ló ń supply wọn tó fi ń ṣe gbọ́mọ ró. Kò sí anybody tó máa fi ẹ̀mí ẹ̀ tọrọ mọ́ tó bá ti gbé jáde. Sórí bí tó gbà wọlé yẹn, sórí pé lẹ́gbàá tí ó ti mú ẹ lọ́wọ́ dání tó gba bòmí wọlé. Gbogbo àwọn wèrè tó ń rẹ̀pù ẹ̀, torí mo mọ̀ pé wà lórí ìkànnì, gbogbo àwọn wèrè tó ń rẹ̀pù ẹ̀ àti gbé bọ́dì àti gbé kinní kan ní kó fún àwọn ọmọ tí wọ́n lẹ̀ náà, ṣáwọn ò nídìí ẹ̀pù ni. You are a ritually. Kò sí ọ̀nà. Ìwọ tó jẹ́ pé ó wà lẹ́nu ọmọ máa kú, ọmọ máa yè, o ò tí ì mọye ọdún tó fẹ́ fi ẹ́ sí, o tún bọ́ síta, o tún sọ jambla. Ọmọ ọlọ́mọ ló tún lọ gba géètì míì wọlé. Ah! Wo, ò ní nísìnyí. Ìwọ wo wọn kọ́ tó tún ṣe pọ̀lọ́ pé this is not funny anymore now. Ṣé bẹ́ẹ̀ yìí tó rò pọ́ dè ní wá ni? Ó ṣe pariwo ní ẹ lórí tó wọ́n ọmọ òṣì aláìníròònú yìí, olórí burúkú, má ṣàǹfààní ìyẹ́ Adébísí. Wọ́n bá tún mú ẹ̀sìn tó tún fi ẹ́ sí kálọ́, á tún máa dàyà délẹ̀ kiri, á máa sunkún kiri. Ọmọ ọlọ́mọ ló tún fẹ́ fi sọ̀rọ̀ bára yìí. Lídìí pariwo títí o ipe gbogbo ẹni tó bá lọ́mọ kékeré, wọ́n á tún mú lédì yẹn sì, wọ́n á pàdánù, wọ́n á bá tún mọ́mọ́ ẹ̀, wọ́n á máa fi tọrọ bára. Wọn ti ẹ̀ nídìí kọ́ fi tọrọ bára, wọ́n ní nǹkan tó ń yọ nínú ayé àwọn ọmọ ọlọ́mọ. Dorcas, I put it to you today, you are a ritualist. Kò sí orúkọ mi, ìwọ náà mọ̀. Ìtorí ẹ̀ ni wọ́n ṣe ń dá gbogbo ọdún, torí pé láti 22 days wọ́n ti fi ẹ́ síbẹ̀, ìyá ò rí ibi mẹ̀jẹ̀. Òun náà ṣe ń dá gbogbo ọgbọ́n kó gbọ́dọ̀ bọ́ta, kó lọ máa bá wọn ṣọ́ Facebook káàkiri àwọn ọmọ ọlọ́mọ, kẹ máa lo ẹ̀jẹ̀ wọn. Lọ mú ọmọ ẹyọ kan tó bí, kó lọ lò bọ́ sínú gúrùpù àwọn wèrè tó ń ṣe bẹ́ẹ̀rẹ̀ ọ̀ olójú dúdú náà, ọmọ ọmọ náà kò dẹ̀ lọ́mọ ọmọ olójú dúdú tí là bímọ náà. Nínú gúrùpù ẹ, bọ́ síbẹ̀ kó mọ́mọ náà. Kí làwọn ẹni lẹ́ni ṣe fún ẹ? Kí la gbà lọ́wọ́ ẹ, ìwọ ọmọ àlùsí yìí? Kí la gbà lọ́wọ́ ẹ Nàìjíríà? Kí la gbà lọ́wọ́ ẹ? Òde fi wálẹ̀. Bàbá lówó lọ́wọ́ alẹ́jẹ̀ lọ́rùn, Dorcas fi wálẹ̀, àtọrọ charity lọ́wọ́ ẹ. Alẹ́gbẹ̀ẹ́ máa ṣe fún olórí burúkú nìjẹ́ ọ.
Thank you, ma.
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Kí la ṣe fún ẹ? Òde fi wá.
Ó ní agbára. Ó ní agbára. Inú mi dẹ̀ dùn bí ẹ̀yin callers bẹ́ẹ̀ ṣe bá wa reason dáadáa lálẹ́ yìí. Ẹ jẹ́ ká wò síra wọn. Kí ni tó dé? Àbí kẹ́gan tá a pè tẹ́ ń sọ wípé 10,000 challenge, 10K challenge, àbí kẹ́gan ò tọrọ owó lórí ọ̀rọ̀ Ìyá Ìbejì? Ẹ káalẹ́ sà.
Káàlẹ́ jàre, ṣe wà pa.
Yes sir. Adúpẹ́ sà.
Báwo gbogbo ẹ̀?
Adúpẹ́ sà, adúpẹ́ sà.
Ẹ kú ètò. Ṣé mo wà speaker bí?
Bẹ́ẹ̀ni sà, speaker lẹ́wà, speaker lẹ́wà, speaker lẹ́wà.
God bless you. Àwọn àgbàlagbà ni wọ́n ní ogun wèrè dákọ̀ kò tí kò lẹ̀ tọ́ lòun dá méjì.
Bẹ́ẹ̀ni.
Òun làwọn ọ̀rọ̀ ọmọ lórí burúkú tó lòun ike kẹ́mi náà gbọ́dọ̀ káàsì yẹn. A sì ń bákan jẹ́ pé ó lọ fojú kòkòrò gbá, ó pa á tán.
Àbí.
Ó tún sáré lọ hehe míì. Ṣé kọ́ lè sọ pé mo rè yìí náà ni àwọn orí ẹ̀dẹ́ tó jẹ́ pé tó bá ti dọ́dọ̀ ẹ̀tàn báyìí, wàá bá ẹkún jáde ṣáá ni.
Èèyàn ọ̀rẹ́
Èyí Èyàn á ti rí pé ó jọ gàté kò jọ gàté, àjẹ́rìíwáyé àtòun àtàwọn tó kù ẹ̀, wọ́n jọ ń lò kankan bẹ̀ yẹn tí kò tí wọ́n sí gbogbo wa ni. Ó yẹ.
Ó yé mi.
Ó jọ pé gbogbo wọn jọ ń lo nǹkan kan bẹ̀ yẹn tí àti ìwọ understand ẹ̀. Ìwọ sọ ẹnìkan tá a lè tọ́ka sí gidi tán ní àjẹ́rìíwáyà ló assist o, onítàn dídí ó di millionaire.
Mi ò rí o.
Níbo ló ti fẹ́ rí i? Ẹ níbo la ti fẹ́ rí i? Wàá ti rí wípé àwọn ìwà tó ń ṣe yẹn kò lè fi wọ́n lẹ̀, ló ṣe jẹ́ wípé lóòótọ́ ẹ ti bí a máa lówó, a máa dàbí olówó lójú ẹ̀ lójú wa náà lóòótọ́ o, àmọ́ ṣó lálàáfíà ṣá? Ó mọ̀ pé ọ̀rọ̀ ẹnìkan ní oníbàbù lùkùdì, kò sí lùkùdì rárá. Ẹni tó bá mu lùkùdì á lówó lóòótọ́, àmọ́ àlàáfíà ńkọ́? Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ nípa àjẹ́rìíwáyà, ó lówó. Ó gbà tí Sọjí máa sọ, kí ló sọ? Wọn lórísun ẹ̀jẹ̀ ni. Ta ló wá mọ tó fa orísun ẹ̀jẹ̀? Ǹjẹ́ nìkankan mọ̀ bóyá owó yìí náà ni pé ẹ wá o, tọmọ bá tún ti tọ́ lọ́wọ́ yín o, ẹ tún lọ́wọ́ mọ̀ mí o, tọmọ kan bá tún ti tọ́ lọ́wọ́ yín o, ẹ tún lọ́wọ́ mọ̀ mí o. Ẹlòmíì ò kọ̀ kí òun má ní àlàáfíà bẹ́ẹ̀ kóun lówó lọ́wọ́. Mo fẹ́ lè sọ pé irú ẹ̀ ní àjẹ́rìíwáyà jẹ́, torí orísun ẹ̀jẹ̀ tó ti ń sọ yìí, kì í máa ṣọdún 5 mọ́ tí tóun náà ti wà nínú bíi fracas nǹkan kan yìí. Àdẹ̀gbọ́n kan lórí sọ ìfúnra ẹnu ẹ̀ ló fẹ́ náà rẹ̀ sọ́tí Sọjí play ẹ̀. Àwà ní ṣó Sọjí ni tí Sọjí play ohun ẹ̀ gangan, ìyẹn àjẹ́rìíwáyà tó ní pé orísun ẹ̀jẹ̀ wà o.
Bẹ́ẹ̀ ni.
Tí ò jẹ́ kó òun lọ, àmọ́ dẹ̀ lówó lọ́wọ́. Ṣé dókítà ló lè ṣe ìyẹn ni?
Àbí?
Èló ni dókítà fẹ́ gbà tí tẹ́jẹ̀ bá ń dà lára èèyàn lóòótọ́? Èló ni dókítà fẹ́ gbà tí àjẹ́rìíwáyé ò ní? Àmọ́ bí èmi ṣe rí, I may be wrong, ó lè jẹ́ wípé ẹ torí ẹ̀sùn ẹ̀jẹ̀ bá ti ń dé, kówó máa ya. Èmi ti rẹ́ni tó légbò lẹ́sẹ̀, ó dẹ̀ lówó lọ́wọ́. Ẹ kí ẹ̀gbò yìí wọ́n légbò yẹn ni source of income.
Àdá àjìnà. Àdá àjìnà.
Bẹ́ẹ̀ ni, ìgbà máa kẹ̀sí wẹ́dẹ̀ máa dé, nítorí èmi ò tí ì rírú àìsàn téèyàn máa ní tó dẹ̀ máa lówó bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ nílè kí ọ̀ ẹ̀ láì jẹ́ pé ó ní bánú. Bóyá àwọn ará bá tó nínú nínú náà ni pé ẹ bá ti rẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ bímọ, ẹ bá wa gẹ̀ẹ́tì ẹ̀, ká fún lówó, ká fi àìsíkì ẹ̀ máa fi jẹun lọ́n tiwa. Nígbà bá fi àìsíkì ẹ̀ jẹun dáadáa, ẹ àtúgbélẹ̀ àtúlọ́wẹ́ lòmíì tó jẹ́ fresh kìíní, àtúfún lówó. Torí tó bá gbogbo àwọn èmi ní ṣíkù adé nǹkan kan nígbà tí ẹ̀ lóun ṣe project, ó lè má rántí àwọn G-Money nǹkan kan wọ̀nyẹn. Ìkan wà ní wọn tó pè ní ṣíkù adé, ìyẹn ló lọ monitor business ẹ̀ kan tó lóun kọ́lé kan ní Lẹ́kì àbí nǹkan kan, tíyẹn dúró síbẹ̀, tíyẹn náà gbàdúrà gbàdúrà ẹ̀ pọ́ lọ́run ti ṣèyanu. Tẹ bá lọ wo ṣíkù adé sìn, ó dàbí pé èṣù ṣèyanu lọ̀rọ̀ ẹ̀, kò sí kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ mọ́. Bí a kò sí kí nǹkan tá à ń sọ yìí, gbogbo èèyàn náà ló mọ̀. Ìgbà tí ṣíkù adé sọ pé òun kọ́ tàbí kí nǹkan tó máa dé fìlà akoto lórí burúkú kan báyìí sórí bíi rírùn báyìí ní lórí ẹ̀, tó ní òun lòun monitor ṣe lágbájá àjẹ́rìíwáyà. Nísìnyí tabari ṣíkù adé, èèyàn fẹ́ lè bàṣọkún. Àwọn abèrè pé gbogbo owó tó ní gbà yẹn tó lóun ṣe mánéjà, òun contract ẹ̀bọ́, òun ní supervisor nǹkan kan ń bolówó òun wà ìgbẹ́. Kò so àwọn tí bá ṣe ń pariwo yìí kò lè yé ẹlòmíì pé kí nìdí tá a fi ń pariwo. Ìdí tá a fi ń pariwo náà lélẹ̀. Ìwọ tó bá lọ́mọ tó rí pé ti rólówó kan tó sáré bẹ́ẹ̀ mọ́ gàràgàràgàrà, at the end of the day wàá regret ẹ̀. Àkọ́kọ́ àkọ́kọ́ máa dùn, wàá máa wí pé àwọn gbówó dé, owó wà lọ́wọ́ ẹ̀ o. At the end of the day, Tóyìn Pépéré ń pèkó ọ̀rẹ́ mi ni. Nígbà tí àjẹ́rìíwáyà kọ́kọ́ fẹ́ mú kúrò ní ibi tó wà, owó ló fi kọ́kọ́ fi tàn. Tóyìn Pépéré ń pè kò tí ì kú, ó dìdì fi ẹnu ara ẹ̀ sọ báyìí pé ròṣù àjẹ́rìíwáyà gbówó gidi fóun. Ó dìdì sọ ni fún èmi ìpèsè àjẹ́rìíwáyà owó tó gbé fóun kì í ṣe owó kékeré. Òun àti Dọ̀kásì já àárí kọ́bọ̀ díẹ̀ ní. Ó ṣẹ̀ṣẹ̀ lọ ń gẹ̀ẹ́tì ara ẹ̀ ni. Ó lè má sọ lọ́nláìn, ó dẹ̀ ti lè sọ lọ́nláìn. Ó sọ fún èmi tí mo lè fi awọ́ ẹ̀ gbá yá, tí mo lè sọ pé yes, ó sọ ipò owó tí àjẹ́rìíwáyà gbé fún òun kì í ṣe owó kékeré. A ò rí ṣọ́ọ̀bù, a rámàlà, a ò rí pọ̀nmọ́, Kò nídìí ká máa béèrè pé ṣé wọ́n dẹ̀ sí ọbẹ̀ tó dùn, gbogbo ẹwọ́ mi ni. Lèmi ṣe mọ̀ pé tí ò bá ní bá nínú lọ́rọ̀ àjẹ́rìwáyà, tí ò bá ní bá nínú, èèyàn dìdí ń sọ lójú gbogbo wa pé ó wọ́ọ̀tì olówó mi. Ó dìdí ń sọ pé títí ẹ̀bọ̀ better ẹ by far. Etí gbogbo wa la fi gbọ́, kì í ṣe pé wọ́n sọ fún wa. Àjẹ́rìíwáyà yarí, ó ní àfi ńlá wàá ti rí pé ó jọ gàté, kò jọ gàté. Nǹkan kan máa wà láàárín àwọn ọmọ òun àti ọmọ olórí burúkú tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ìyẹn fẹ́ wọn ló gba yèyé ọ̀tún àfalágbọ̀n. Nǹkan kan máa wà láàárín wọn tí àwọn náà lè dá sọ síta. Tó wá jẹ́ pé pàtó tó jáde yìí tó tún wí pé, "Ah, ọ̀gbẹ́ni wa, business tájọ ṣe, àwọn ọmọ tá ní kó máa kó báwo dẹ̀ ni? Ah, ó ti ń pẹ́ jù o." Ṣọmọ pé látìgbà tó ti pàyà àbèjì o, ẹ tí ìyá àbèjì ti kú, àárọ̀ ọmọ kankan o. Ṣọmọ pé ẹ from one ọlọ́pàá tó ọlọ́pàá ni ó yẹ yá jẹ́ ká tètè wẹ́ lómi o.
Because àmọ́ tí màá jẹ́ géèmì ìyá yẹn pẹ̀lú owó tó ń ná báyìí.
Kò tí ì yé mi, kò tí ì yé mi tó ń wá tó fi ná ọ̀nàkúnà bẹ́ẹ̀ yẹn, kò tí ì yé mi. So ó ṣeé ṣe kó jẹ́ pé wá wí pé, ah, ó ti jáde ń sìn o, rárá, farabalẹ̀ o, má lo péjì ẹ o, lọ lo péjì àlùjọ. Àmẹ́pọ̀ náà ni admin àlùjọ, full access dẹ̀ nìyẹn fún, kò sí ohun tí ò lè ṣe ń bẹ̀. Ẹ ṣe rí pé lọ́jọ́ kìíní tó lóun kọ́kọ́ jáde tán mú àlùjọ ló lọ play ẹkú weekend ní o, ibi tó rí ẹkú dé.
Láàrin ọ̀sẹ̀.
Lọ́jọ́ Wednesday.
The way bó ṣe máa ń gbé ọ̀làjà ò nìyẹn o, bó ṣe máa ń tàn àwọn èèyàn nìyẹn o, bó ṣe máa ń tàn àwọn èèyàn nìyẹn.
Ó ti gbàgbé pé gbogbo akọni Odó nation dìdìrìtà làwọn yẹn. Ẹkú weekend yẹn sì kò sí kankan nu wọn tó rí. Kọ́ sọ pé àá, olórí burúkú ọmọ àlè ẹ ṣé o tún fẹ́ máa purọ́ fáwọn àmì àwọn àtẹ tíìmù ẹni. Wàá rí pé ẹ ọmọ yẹn ò fẹ́ kàn lálùbáríkà lára. Àjẹ́rìíwáyà bóyá yẹn ti rí pé kò lálùbáríkà lára ló ṣe ń tàn wípé kàkà kílẹ̀ kú kílẹ̀ má ṣàní ẹ tó bá ti bá mi rọ́mọ kan méjì ẹ tó ń ṣe mí á tún gbowó dídé, owó á tún gọbọi. Ẹ ṣe rí pé wọn ò fira wọn lẹ̀. Ẹ ṣe rí pé kò sí bó ṣe lè rí àjẹ́rìíwáyà dúró. Tó bá ní kó ná gbogbo owó ẹ̀tọ́ pátápátá, kò ní mind. Èmi tí mò ń sọ fún ẹ pé kò bá gain, èló ní kinní kan kinní kan, bàbá àbèjì 10 million ń gbọ́, 10 million lọ́ fi bail bàbá àbèjì. Ká ní pẹ́ni tí ò lówó ni wọ́n sì bá gain sí 5 million, tọ́lọ́pàá sì máa gbà. Kò bẹ́ kò èló náà pé 10 million ẹ gbà, kò kí náà. So ohun tóun ń ṣe àti ìkẹ́kẹ́ mi, wọ́n ti ń fẹ́ gbọ́n máa fẹ́ fi nǹkan tí wọ́n ṣe, wọ́n ti fi wọ́n wá díẹ̀ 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 díẹ̀. Àwa la àkọ́kọ́ tètè fura níbẹ̀rẹ̀. Wàá rí pé tó bá wo ọmọ Dọ̀kásì yẹn náà, ebi pàápàápàá, immediately tó dé ọ̀dọ̀ àjẹ́rìíwáyà, àfi là ló dàbí pé owó dé. Ah, ìwọ ọmọ tó jẹ́ pé 2,000 ó ṣẹ̀gbọ́n ẹ, báwo ló ṣe rí owó tó tó yìí? Wọ́n wá fi àwọn ọmọ ọlọ́mọ, wọ́n fi rìnnú ara wọn. Tó bá ti rí pé nǹkan kan ti ṣẹlẹ̀, ẹni tó bá lọ́mọdé máa wá kiri. Ó lè jẹ́ pé ó máa ní ṣọ́ọ̀bù bẹ̀ tó gbọ́dọ̀ ní ọmọ. Ọkọ lè wá fi bí ọkùnrin kan kọ́kàn fi bò wá lójú pé ká má mọ̀ ohun tó ṣẹlẹ̀. Wọ́n lè mú bí sisi kan kọ́ fi bò wá lójú, ká má kọ́kọ́ wá má lọ síbẹ̀. Tó bá lọ wo gbogbo ṣọ́ọ̀ṣì tó ní àmì, gbogbo ṣọ́ọ̀bù tó ṣí tó lóun gbé òbíṣúárì wọn sí.
Inú team ẹ̀ yẹn, mi kàn tí fẹ́ sọ̀rọ̀.
Wàá lọ bèrè pé ń bo làwọn ṣọ́ọ̀bù yẹn wà ń sìn.
Mi tí fẹ́ sọ̀rọ̀ ni inú team yẹn.
Ah, bẹ́ẹ̀ ni.
Rẹ́rẹ́ ti rún bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run.
Ó ti rún kọjá bó ṣe yẹ.
Ọlọ́run.
Wọ́n kàn dé ń fi agídí gbé team yẹn ni. Torí àwọn náà wọ́n ń rí, wọ́n mọ̀ pé nǹkan tí àwa ń sọ yìí, òótọ́ ni ẹ̀yà ń sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Àwa ò dẹ̀ ní jáde ká purọ́. Kò yẹ lẹ́gbàá. A ò ní jáde ká pa irọ́ fẹ́nì kankan.
Bẹ́ẹ̀ ni sà.
Tá ò bá rí, a ò ní sọ.
Bẹ́ẹ̀ ni.
N tá a bá rí, tá a bá ti la ní pé nǹkan báyìí la rí o, 90% ó gbọ́dọ̀ correct.
Bẹ́ẹ̀ ni.
90% ó gbọ́dọ̀ correct. Ẹ ṣe rí pé gbogbo báwọn ṣe ń sáré lọ tó ń cover òótọ́ táwa ń ṣe, Bẹ́ẹ̀ náà làṣírí wọn ṣe ń tú.
Ọlọ́run.
Bẹ́ẹ̀ náà làṣírí wọn ṣe ń tú.
Ah, ẹ wo tó fẹ́ ṣe.
Àwọn ti sáré lọ gàrà.
Ẹ wo tó fẹ́ ṣe, ẹ wo tó fẹ́ ṣe lórí ọ̀rọ̀ tí Jòbótúlà, ẹ wo títí ọmọ wúmà yìí náà.
Àwọn ti sáré. Ṣé o mọ̀ pé òun ò lọ́pọlọ? Kò lọ́pọlọ. Ọ̀dẹ̀ tó tó láyé yìí ò sí. Ògbà kan tá a ní ìyàwó Jòbótúlà ti lọ, tó sáré lọ ní kó lọ kọ́ àwọn ọmọlédì kan tó ní kó máa pè ní live show.
Àbí?
Kò ní ọpọlọ. Àwọn èèyàn tó kàn rí pé ó smart ni wàá ti rí pé ẹni tó bá gọ̀ á rẹ́ni tó gọ̀ bí ọlọ́gbọ́n. Bó ṣe rí gangan ni òun gọ̀, àwọn tó tún wá gọ̀ ju òun lọ, wọ́n wá ń pè ní ọlọ́gbọ́n. Òun yẹn ti dẹ́ǹsì jù, má jẹ́ ntàn ẹ́. Ó ní brain ẹ̀ ṣálò bí nǹkan mi, kò ní ọpọlọ kọ́bọ̀. Tó bá jẹ́ tó lọ́pọlọ ni kó tó play kíní àlùjọ, gbọ́dọ̀ mọ̀ pé ó sọ pé happy weekend, ẹkú weekend ní wàá dẹ̀ mọ̀ pé Wednesday la wà yìí. You understand? Ẹni tí àwa fi ń jẹ́ pé tó dá tọ́lọ̀ fi ń gbà fún wa sì ni pé à ń sọ òótọ́. Ló ṣe rí pé púpọ̀ wọn náà tó bá dúró sọ́dọ̀ ẹ̀ tó purọ́ fún wọn dáadáa, wọn kú pé olùṣègùn lélẹ̀, já lọ gbọ́lẹ́gbà, já lọ gbẹ́ pagbo, jẹ́ dúró sọ́dọ̀ Tóyìn Dógàngán. Nítorí kí ni wọ́n mọ̀ pé tá a bá máa sọ, a lè má lo 20 hours o. Ó lè jẹ́ 30 minutes o, 30 minutes yẹn, òótọ́ la máa gbé jáde ńbẹ̀. So ẹ jẹ́ kí àjẹ́rìíwáyà máa ná owó lọ. Àjẹjẹ́ kó máa náwó lọ. Gbogbo ohun tó jọ ń ṣe àwọn méjèèjì, gbogbo ẹ̀ pátápátá la mọ̀. Fúnra wọn náà dẹ̀ náà máa fúnra tó àṣírí wọn síta. Kò yẹ fúnra wọn náà máa fúnra wọn tó àṣírí wọn síta. Ẹ̀ wọ́n ti ń tu díẹ̀díẹ̀. Wọ́n ti ń tu díẹ̀díẹ̀. Ẹ̀ wọ́n kàn tí ì tú tán ni, ọwọ́ tí mú Ọlọ́run ọwọ́ ni bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run sì máa mú wọn.
Àmín.
Àwọn people yẹn delicate gan.
In fact, ó
Wọ́n burú burúkú burúkú gan ni, wọ́n ò ń ṣe èèyàn.
Ó ní agbára.
Má jẹ́ ntàn yẹn, àwọn people yẹn, wọn ò kì í ṣe èèyàn. Wọn ò kọ̀ láti pa gbogbo ìlú run nítorí owó. Àwa mọ story àjẹ́rìíwáyà dáadáa, àkàn kì í fẹ́ máa bẹ́ ni. Kò yẹ, àkàn kì í fẹ́ máa bẹ́ ni. Ṣé ètò ṣe pẹ̀lú Ẹ̀ṣọ́ Jìnàdù ní Ìjẹ̀bú-Igbó ni? Ẹ̀ṣọ́ Jìnàdù sórí, mo ti fi bàbá kan wọ̀n nínú nígbà kan tí mò ń ṣiṣọ́, tí mo ní bàbá yìí ní pé Tinubu ló máa wọlé ẹnìkan nígbà yẹn ní July 2021. Bàbá yẹn ti kú sí. Bàbá yẹn, Ẹ̀ṣọ́ Jìnàdù máa bá mi lọ́dọ̀ ẹ̀ báyìí tó máa ṣàlàyé ni. Ìyẹn tó ń pè ní Kàṣámù. Tí ó bá ẹ̀ tí kù ní tó bá béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ń jẹ́ bàbá Fintus lókè àgbò, á sọ àjọ ó bá jókòó báyìí ni. Tó gbà tó bá ti ní problem ní Republic of Benin gbà yẹn, tó bá ti yọ wá sí Ìjẹ̀bú-Igbó, ọ̀dọ̀ báyẹn ló ń bọ̀. So gbogbo kíní rádaràda òun àti àjẹrìwáyà, ó máa ń sọ fún bàbá yẹn náà. Bàbá yẹn dẹ̀ láìpẹ́ wá dáadáa, á ṣàlàyé ogun tó ń ṣẹlẹ̀. So ó kàn jẹ́ pé kì í ṣe Mósè, àkànlè máa sọ online ni. A lè máa sọ online. Ó fi jẹ́ pé ńgbà mi àkànwé pé wẹ́ ó ti lọ, ó ti lọ àdé ẹni gbogbo àwọn náà dẹ̀ ti èmi ní bàbá, èmi ní ẹ̀ṣọ́ Jìnàdù, gbogbo náà ti lọ. Ìyá ẹ̀ṣọ́ Jìnàdù, ìyẹn ò lè ṣe kó má pàrà lé bàbá yẹn every time ni. Bàbá ọmọbìnrin kan Ìjẹ̀bú ló ń sọ. Èmi ò tiẹ̀ mọ̀ pé kínní níná nísìnyí, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àṣẹ lágbájá ni wọ́n sọ. Ṣọmọ nǹkan kan tó máa ti gbọ́ngbà kan tó ní fún kọbi ara sí, tó jẹ́ pé gbà tó bá wá bẹ̀rẹ̀ sí ní di kinní ló ṣe máa rántí pé ah, nígbà kan ìyá mánu, ìyá mánu yìí máa wá sí ọ̀dọ̀ bàbá báyìí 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 màá ló sọ. You understand? Ọmọbìnrin kan ó fẹ́ ṣe kinní kan pẹ̀lú ọmọ òun, ìyá yẹn sọ, bàbá ṣáà ṣàdúrà fún wọn. So àwa ti mọ gbogbo trick àjẹ́rìíwáyà láti lè wá bó dẹ̀ ṣe máa ń ṣe. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ bàbá tó ń kọrin fún Haruna Ìṣọ̀lá yìí ni. Wọ́n ní dídùn dídùn ló ládọ́rí kò gbá kò gbá fi dé, owó olówó fẹsẹ̀ ralẹ̀ ò kárí o. Owó ibi tó lówó bá wà, àjẹ́rìíwáyà débi àdá gbogbo bẹ̀rù àgbọ̀wọ́ lọ́wọ́ ọkùnrin ọ̀hún, ọ̀bí ọkùnrin ọ̀hún re. Wàláì, wọn ò bí ọkùnrin ọ̀hún re. Ẹ̀ṣọ́ jìnnàdù bó ṣe lóun ní ọpọlọ tó, àjẹ́rìíwáyà gbà wọlé díẹ̀ ló kù. Ó sáwá bàbá yẹn lemọ́lemọ́ ni.
So gbogbo kíní trick ẹ̀ àkọlé bá gbé jáde ní ẹni tó ẹni ìwọ níbi téèyàn ti lóyún tó ń bíbejì. Lẹ́gbàá.
Sir.
À ǹjẹ́ mi ti kọ́ ti báyìí.
Ẹ cut, ẹ wà online.
Ah, ok, mo ní ṣe ìwọ níbi téèyàn ti lóyún tó dẹ̀ ń bíbejì.
Ah, ìyàlẹ́nu náà.
Tó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé. Lẹ́gbàá, jẹ́ ìfẹ́lẹ̀, jẹ́ kẹ́lò mi pè wọlé mo ní pọ̀ náà tètè fẹ́ ṣe tán, mo jẹ́ ìfẹ́lẹ̀, jẹ́ ká parí ẹ̀ síbẹ̀. Ọ̀rọ̀ ọjọ́ mi ni.
Thank you, sir.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ẹ o ṣeun gan ni, ẹ kú justice for Ìyá Ìbejì.
Yes, sir. Yes, sir.
Ojú òní tiẹ̀ lágbára Ọlọ́run.
Àṣẹ.
God bless you.
Àṣẹ. Àṣẹ, sir. Yes, sir.
Ọ̀lẹ́ adé kí gbogbo àwọn ilé náà kọ́ má bínú pàtẹ kọ́kọ́ kí wọn ká tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lọ. A kí gbogbo yín o, ẹ̀yin tí ẹ bá wa fún lẹ́gbàá ní star, ẹ̀yin tí ẹ bá wa call wọlé.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ jẹ́ kí star yẹn kó máa roll o. Star party la wà báyìí o. God bless you. Ó ṣe gan ni jàre.
Thank you, sir. Thank you, sir.
Ọ̀dà.
Yes, sir. Ó dàbọ̀, sir. Yes, sir. Ẹ̀ ń rí bí ọ̀rọ̀ ṣe ń gúnra wọn. Ẹ ká gbé ẹ ah, àwọn èèyàn ṣì ń fẹ́ pè. Ẹ ṣe ń rí, ẹ ká gbé. Hello.
Babalẹ́gbà.
Hello, ma.
Babalẹ́gbà, ẹ kú ètò.
Yes, ma.
Ṣẹ̀rí àjẹ́rìwáyà, ó ṣoògùn jọ̀bọ lọ. Ẹ jẹ́ n sọ fún yín, ó ṣe oògùn. Ṣẹ́rí gbogbo nǹkan tó ń ṣe yẹn, wọ́n ti anybody tó bá mú, wọ́n ti wẹjú, wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe. Ẹni tọ́lọ́run bá báyọ ló máa ń reverse. Kò yé yín? Because mi ò yí, kò yé mi. Ẹ wo gbà tí ike náà jáde tó ní òun ló ń ṣe sàárà, ọmọ olóyìnbó, ìpè jẹ́ dàbí pèsè ìjẹ náà ló ń ṣe o. Ṣé mo gbogbo wa là ń wo eré Yorùbá, wọ́n máa ti ń fi àmì sí wọn tó máa támì yẹn bá connect pẹ̀lú ẹni tó fẹ́ lò, wọ́n máa go for it. They don't need to see the person. Gbogbo ẹ̀ ló wà nínú movie Yorùbá. Wọ́n ní ẹni tó ń ṣínà fún wọn. Ṣé you understand?
Ah, àgbọ́yé
Wọ́n ní ẹni gbogbo nǹkan tó ń ṣe yẹn, ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ ni. Olójúdúdú dẹ̀ ti sọ tẹ́ bá lè lọ, táwọn èèyàn bá lọ kó gbogbo nǹkan tó lójú dúdú ti sọ nípa àjẹrìwáyà, 100% ni. Ó sì sọ ní last week pé ẹni tó bá gbowó lọ́wọ́ ẹ̀ kò lè fi ṣe nǹkan gidi. Gbogbo nǹkan tó lójú ṣọmọ pé olójú dúdú náà, àwọn tó jọ wà nínú inú òkùnkùn ní gbogbo wọn mọra wọn. Olójúdú ti sọ gbogbo nǹkan tó lójúdú ti sọ, 100% ni. Ìyá àjẹrìwáyà tó ní kí ọlọ́wọ́ gbọgbọ kó lọ máa mú tó máa àwọn ọmọ kéékèèké tó ní omi abẹ́. Ọlọ́wọ́ gbọgbọrọ play ẹ̀ nà pé omi abẹ́ tó ń ṣe tó bá ń squat, kí ni èèyàn fẹ́ máa fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe? Ṣé lásán lásán lẹ rò bóyá ọmọ Ìjẹ̀bú-Igbó, ọmọdé tó já pápá, ọmọ zimama lásán lásán lẹ rò bóyá ọmọ yẹn gba relay race? I mean, let us be sincere. It's all we gbogbo ẹ̀ wọ́n ti kọ́ sórí orí wall gbogbo ẹ̀. Ẹni tó bá fẹ́ fẹ̀mí ẹ̀ ṣòfò, owó rẹ̀ kú rè, owó rẹ̀ lose your kádàrà. Lásán lásán lèèyàn ń kó 10 million, ló ń kó 15 million, ló ń kó gbogbo ẹ̀ lẹ̀ lọ́fẹ̀ẹ́ ni. Ó ní purpose now. Kò dẹ̀ sí tó bá kú lè máa rí padà in one form or the other. So ẹni tó bá létí kó gbọ́.
Thank you, ma.
Because if not, ẹni tó ṣẹ̀ jáde kó tún máa kó máa tún target ọmọ kan.
Àbí?
Ó yẹ kó sọ ló kò pa ni. Wo àbí àjẹwò ẹyẹ tí ò bá dẹ̀ bímọ, wọ́n máa ń ṣèkà ní. Àjẹwò ayé ò lọ́mọ náà, so ó lè díjú tán. And then ṣẹlẹ̀ mọ̀ pé ike náà, ẹ̀mí òkùnkùn láì ní ìyá àyẹ́ ẹ̀ náà, gbogbo wọn, àwọn ọmọ oníyàá mẹ́ta ni wọn. Ẹni tó bá lójú, ẹ lọ gba kán gbàgbàkúgbà kán dẹ̀ bá ayé ara wọn jẹ́. Ẹ ṣé jàre.
Thank you, ma. Àdúpẹ́.